Ẹ káalẹ́. Mo kí wa káàbọ̀ sí orí ètò ọlọ́sẹ̀ọ̀sẹ̀ wa, Ẹwà Ìṣirò, ibi tí a ti mọ̀ ṣàlàyé ìwé ọ̀jọ̀gbọ́n yẹn, ọ̀jọ̀gbọ́n Chris àti Lester Booth. So pẹ̀lú ògo Ọlọ́run, bá máa mú ní kánmọ́kánmọ́ orí àkókò. Ní ọ̀sẹ̀ tí ó kọjá, a dúró lórí complex number. Apẹ̀kẹ́lu bá a ṣe lè mọ ro àwọn complex number méjì papọ̀, bá a ṣe lè mọ yọ wọ́n kúrò nínú ara wọn, bá a ṣe lè mọ multiply wọn ara wọn, bá a dẹ̀ ṣe lè mọ divide wọn. A ṣàlàyé pé tá a bá ní complex tó wà nínú complex number, kò túmọ̀ sí pé n tó lágbára o, n tó jẹ́ bí nǹkan tá a lè fi wé alágbèéká ni, torí complex number ó jẹ́ àkójọ real number àti tí a ń pè ní imaginary number. A sì kọ́ òfin tó ṣe gbòógì kan nínú complex number. Òun náà ni pé tí n bá ní square root of negative one mi o, yóò mọ̀ fún mi ní i. A ti mọ̀ pa lè wá square root of negative number lẹ́sẹ̀kẹsẹ̀, ṣùgbọ́n pẹ̀lú ọgbọ́n tó dópin yìí, a lè mọ lò láti fi wá square root of negative number. Gẹ́gẹ́ bí àpèjúwe, tí n bá ní square root of minus 9, mo ti mọ̀ pé square root of minus 9 mi, mo lè tún kọ́ gẹ́gẹ́ bí square root of 9 multiplied by square root of negative 1. Eléyìí yóò mọ̀ fún mi ní three. Pẹ̀lú òfin eléyìí tá a kọ́ ní complex number yẹn, eléyìí yóò mọ̀ fún mi ní i, yóò mọ̀ fún mi ní kíni o? Three i. A sì wá mọ̀ wípé tá a bá fẹ́ add complex number méjì papọ̀, a lá máa add imaginary àti imaginary papọ̀, real àti real papọ̀, ajá àtajá, ewúrẹ́ àti ewúrẹ́, tó rà lè ní ajá ewúrẹ́ tí wọ́n bá ní ká ẹ̀ka ajá àti ewúrẹ́ papọ̀. Tó ti yẹ bá a ṣàlàyé tí à ń pè ní conjugate complex number náà. Conjugate complex number, òun náà ni pé ká pé n bá ní complex number mi tó jẹ́ x plus iy, ẹ di conjugate z tá a máa kọ gẹ́gẹ́ bí z bar, òun náà ní kí ni o? X minus iy. Ẹ̀ pé bí tí n bá ti rí plus, tó wáyé pé plus ló dá láàrin tẹ́lẹ̀, yóò mọ̀ jẹ́ minus. Tó wáyé pé minus ló dá àwọn term real àti imaginary part yẹn láàrin, yóò mọ̀ di plus. So tí ẹ bá ń sọ yìí ní conjugate. A dẹ̀ sọ fún wa pé tá a bá multiply complex number kan papọ̀ àti conjugate rẹ̀, yóò mọ̀ fún wa ní kíni o? Yóò mọ̀ fún wa ní real. So torí àkókò, àmọ́ tẹ̀síwájú lónìí. Ọ̀jọ̀gbọ́n nínú frame tó kàn, wọ́n fẹ́ mọ̀ ṣàlàyé tí à ń pè ní polar form. Wọ́n fẹ́ mọ̀ ṣàlàyé tí à ń pè ní polar form. Ká lọ mọ̀ wípé yàtọ̀ sí pa lè mọ gbé complex number wa sí rectangular form. Ṣe pé rectangular form lọ́sẹ̀ tó kọjá, òun náà ní Argand diagram. Mo sọ fún wa pé ní Argand diagram wa, òun náà ní pé bí n ṣe mọ́ gbé àwọn coordinate system, àwọn coordinate mi yẹn sí Cartesian plane, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà la lè mọ gbé àwọn complex number mi sí, a lè mọ yà wọ́n sórí Argand diagram. Òun náà ní pé ká pé bá ní two plus three i gẹ́gẹ́ bí àpèjúwe, mo ti mọ̀ ipe real part mi, òun ó mọ wà ní x axis, imaginary part mi ó mọ wà ní y axis. Á já sí pé two ń bí báyìí, kápọ̀ wà ń bí báyìí, tí three wà ń bí báyìí, mo sọ pé léyìí, òun ní ó mọ fún mi ní kíni? Òun ní ó mọ fún mi ní z mi o, tí à ń pè ní complex number two plus three i. Mo dẹ̀ sọ pé léyìí ní kíni o? Argand diagram, complex plane ilé inter diagram táyà wọn là ń pè ní Argand diagram. So ti yẹ máa. Ṣùgbọ́n yàtọ̀ sí pa àgbé sí rectangular form, yẹ́ rí i pé rectangular form ni o. Tẹ́ bá ṣàkíyèsí tí mo yà yìí, ọjọ́ rectangle tòótọ́, eléyìí là ń pè ní rectangular form. Tẹ́ bá gbọ́ pé rectangular form, òun náà là ń pè ní kíni o? Rectangular coordinate tàbí kẹ́ ní coordinate form. Òun lè tẹ́ bá yà sínú complex plane báyìí, òun là ń pè ní rectangular form. Àwa ní àwọn coordinate system oríṣiríṣi o. Kódà ọ̀jọ̀gbọ́n Isaac Newton, àkọsílẹ̀ sọ fún wa pé wọ́n ṣe kí ni o, nínú àwọn coordinate system táwọn fúnra láwọn dálẹ̀, 10 ni o. So lára rẹ̀, òun náà ní rectangular form tá a mọ̀ yìí. Lára rẹ̀ lẹ́yìn tá a mọ̀ ṣe lẹ́nu, òun là ń pè ní kí ni o? Polar coordinate. So tí ẹ bá coordinate system yẹn, so a máa ń pè ní kí ni o? R theta coordinate, tí r mi jẹ́ modulus, tí theta mi jẹ́ kí ni o? Theta mi jẹ́ argument. Òun náà ni pé tó bá yẹ pé a fẹ́ mọ kọ complex number mi lágbọ́nrin distance láti origin, origin ni pé ibi tó ti bẹ̀rẹ̀. So tí ẹ bá so àti direction angle yẹn, Òun là ń pè ní kí ni? Argument. So eléyìí pé àwọn bá ní arg, so tí wọ́n arg, òun náà ní pé argument theta yìí. Eléyìí là ń pè ní mod, wọ́n lè pè ní modulus, mo bí tí pa, tàbí ká pè ní kí ni o? Modulus. Mo bí agbálá yìí yẹn. So ẹ rí i pé mo sọ pé ọ̀jọ̀gbọ́n Isaac Newton ló dá nínú àwọn coordinate system tá a tún ní, a lè ní spherical. So wọ́n pọ̀ lọ jàǹtìrẹrẹ báyìí, mo bẹ tí a bá wọn. So tẹ bá padà tún dé kí ló pẹ àwọn ilé ẹ̀kọ́ gíga ìmọ̀ tún kọ́ àwọn yẹn sí. So bó wà ní complex polar form, bó mo ṣe lè mọ gbé complex number tó wà ní rectangular form, bó mo ṣe lè mọ gbé lọ sí polar form? Láti ṣe bẹ́ẹ̀, kò rí rárá o. Òun náà ni pé tẹ bá ṣàkíyèsí, ẹ gbé ká pé ń bá ní complex plane mi, ẹ mọ́ gbàgbé, ní complex plane mi, màá máa ní real part mi ní x axis, imaginary part wa bo ní ọmọ wa? Imaginary part wa ọmọ wa ní y axis. Ẹ mọ́ ẹ tẹ bá a ní complex number, àpapọ̀ real àti imaginary ni. Mo bẹ yí wa báwọn. So ká pé ń bá wà ní kíni o? So ká pé complex number yìí, a plus ib ni o. Ṣe pé tí n bá fẹ́ yà, ká pé èmi wà ń bí báyìí, tí b mi wà ń bí báyìí, so ti yé báwọn. Nígbà jẹ́ pé mo ti mọ̀ pé in tó bá jẹ́ imaginary part yẹn, y axis ni màá máa ṣe sí. Ṣe pé lẹ́yìn nísìn, ẹ jẹ́ nǹkan kó lè jọyọ̀ wá dáadáa. Ká pé n bá ní èmi báyìí, àbí kéyìn ya báyìí, ẹ pé tá a bá nírú nǹkan báyìí, eléyìí ni a o. Ẹ lè gbé b wá bí báyìí, òun náà ni ó jẹ́ bí nígbà a ti mọ̀ pé rectangular form ni. Ní rectangular form, breadth àwọn parallel opposite sides mi yóò mọ̀ ṣe kí ni? Yóò mọ̀ dọ́gba. So tẹ́lẹ̀ ìbá jẹ́ angle mi, ẹ pé distance yìí, òun ni r wa o. Ọ̀yà, ẹ wá jẹ́ amófin kan yọ. Ká pé mo pé lè ní z, nígbà yẹ pé òun ní complex plane, ṣe pé coordinate yẹn mọ̀ jẹ́ a comma b, ìyẹn ní rectangular form. So tẹ́ ẹ bá gbàgbé, ẹ rí i pé tẹ́lẹ̀ ìbá jẹ́ theta, ṣe pé right angle mi lélẹ́yìí nínú trigonometry wa, ṣe mọ̀ pé ibi tí right angle bá kọjú sí kínú? Hypotenuse ni o. Òfin kan dẹ̀ sọ fún wa tí a mọ̀ sí Pythagoras theorem. Ó ní tá a bá ní right angle triangle, ibi tọ́kàn yẹn kọ́kọ́ mọ́ lọ náà ni pé kí ni o? Square tí ń bẹ lérí hypotenuse. Òun náà ni pé tí n bá square hypotenuse mi, yóò mọ dọ́gba pẹ̀lú ìròpọ̀ square àwọn ẹ̀gbẹ́ méjèèjì. Eléyìí hypotenuse ní báyìí, hypotenuse ó ti ebi tí angle bá kọjú sí, òun là ń pè ní opposite. Eléyìí dẹ̀ sì jẹ́ kí ni o? Adjacent. Adjacent square mi, mo lè sọ pé kó jẹ́ kí ni o? A square plus b squared. Ó ti yé báwọn. So r mi sì yẹn mọ jẹ́ kí ni o? Square root of a squared plus b squared. Òun là ń pè ní modulus. Á já sí pé tó wá fẹ́ kẹ́ fún wa modulus yẹn o, kò le rárá. Òun náà ni pé in tó jẹ́ kí ni o? In tó jẹ́ coordinate tán fún yín o, ẹ wá ṣe kí ni? Ẹ mọ̀ square àwọn lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ wá rò wọn papọ̀, ẹ wá square root wọn. Á padà máa gbọ́, ẹ mọ̀ wo àwọn bẹ́ẹ̀ ṣe lè ṣe. Nínú àwọn tá a tún lè fàyọ bíbá yìí, mo mọ r láti bí Pythagoras theorem. Ẹ bá gbàgbé, nínú àwọn trigonometric ratio tá a ní, ẹ rí i pé mo fi mnemonic mẹ́fà kan rán létí tá à ń pè ní SOHCAHTOA, kó ṣàkà ó, kó ṣàkà ó. So ti SOHCAHTOA, òun náà ni pé kí ni o? Sin mi yóò máa jẹ́ opposite over hypotenuse. Ó ti yé. Cos mi adjacent over hypotenuse, tan mi opposite over adjacent. Ẹ rí COHCAHTOA, àwọn náà ní inverses gbogbo wọn. Mo ti mọ̀ pé inverse sin tá à ń pè ní one over sin, òun ni cosec. Ẹ bùkátà láti mọ ha sórí o. Ẹ pa ní cosec theta, àní sec theta, àdẹ̀ ní cot theta. Ẹ kàn ká mẹ́ta, one, two, three. Ẹ rí pé orí x lélẹ́yìí dé, eléyìí ní one over sin. One, two, three. Níbo lélẹ́yìí dé sí? Nígbà tí bá ka three, eléyìí ní one over cos. One, two, three. Tẹ́ bá ka eléyìí náà, orí tí ló dé, òun ní one over tan. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn kọ́ là ń lọ. So mo tún lè lo àwọn òfin yẹn, ọgbọ́n tó dópin yìí, mo lè lo ń bíbà yìí o. Ẹ̀ torí tan mi nísìn, mo lè sọ pé tan theta is equal to b over a. So ti bá tá a bá wá tan mi, so ti ẹ rí pé b over a ní ó mọ̀ fún mi. Láti ibẹ̀ lọ, mo lè sọ pé theta mi jẹ́ kí ni o? Arctan b divided by a. Ẹ wá di theta yìí o, òun là ń pè ní kí ni o? Òun là ń pè ní argument. Ẹ dẹ̀ mọ́ gbàgbé, mo ní tá a bá ní polar form, òun náà ní r theta coordinate. Eléyìí tó jẹ́ pé a mọ̀ wá.
Distance láti origin òun ní r yìí. Ẹ rí i pé àti origin láti fà. So tí ẹ bá wọn á dẹ̀ mọ̀ ṣe kí ni o, á máa wo direction angle náà láti positive horizontal. Ẹ má gbàgbé vertical horizontal. So ẹ dákun, ẹ dì mọ́ positive horizontal ni. Ẹ gbé tá a bá padà ṣe bí bẹ́ẹ̀ ṣe mọ ìyá wọn, yóò mọ iye yín tí à ń ṣe báyìí. Ó yá, a ti mọ modulus wa, a dẹ̀ sì ti mọ argument. Nínú àwọn nǹkan mìíràn tá a lè ṣe bẹ́ẹ̀ náà ni pé mo tún lè wá sin mi náà. Mo ti mọ̀ pé sin mi ní so opposite over hypotenuse, opposite mi b by divided by r. Ó yá, ẹ jẹ́ n fi r b mi ṣe subject of the form. Ẹ pé b mi á máa jẹ́ kí ni? R sin theta. Ó yá, mo lè wá cos bákan náà. Cos theta mi á máa jẹ́ kí ni o? Ẹ ká adjacent a mi, a over kí ni hypotenuse wa? R. So tí yé bá ajá sí pé tẹ bá fi a náà ṣe subject of the formula, yóò máa jẹ́ r cos theta, yóò máa jẹ́ r cos theta. Tẹ bá sì gbàgbé, ẹ rí i pé complex number tó fún wa, òun náà ní a plus bi. Tó tí yé bá wọn, mo sì ti mọ a, mo ti mọ b mi bákan náà. Ó yá, ibi tí n bá ti rí àwọn méjèèjì, kí n mọ jàrọ wọn. Ajá sí pé complex number mi ọmọ dà báyìí: a mi, r cos theta plus i. Ó yá, kí ni b mi o? R sin theta. So ti ẹ rí i pé r mi common ẹ, tí n bá gbé jáde, yóò máa jẹ́ cos theta plus i sin theta. Ẹ rí tí mo kọ yìí o, ò là ń pè ní kíni o? Ò là ń pè ní polar form complex number. Kí la pè polar form? Òun náà ni pé tẹ́ ẹ bá ń gbé complex number ẹ bá rectangular form ló wà ní o, tẹ́ ẹ ń gbé ságbọ́nrin modulus argument. So tí ẹ bá wọn r theta, tí r mi tí ó máa jẹ́ kíni o? Square root of a squared plus b squared, tó bá jẹ́ pé z mi bá jẹ́ kí ni o? A plus ib ni o. So theta mi ó máa jẹ́ kí ni o? Arctan b divided by a. Ẹ dákun, ẹ jẹ́ ká dì mọ́ arctan b divided by a. Ẹ jẹ́ ká dì mọ́. Ìjẹ́ tẹ́lẹ̀ yẹn bá yé wa, tá a dẹ̀ sì gbọ́ yé dáadáa, ẹ rí ìta kọ yìí o, tí a mọ̀ sí polar form yìí o, láti mọ rántí rẹ̀ kò le rárá o. Òun náà ni pé ẹ kàn lè kọ r6. Ìtumọ̀ r6 yẹn náà ni pé yóò máa jẹ́ r cos ni ó gbà wájú, theta plus i sin theta. So nínú àwọn mnemonic tẹ́ fi lè mọ rántí rẹ̀ nìyẹn. So ìtọ́jọ̀gbọ́n tó gbìyànjú láti sọ nìyẹn. Ó yá, ẹ pé tẹ́ bá bọ́ sí frame tó kàn tí a mọ̀ sí frame 47, ọ̀jọ̀gbọ́n wà níbò ni ká pé n bá ní z mi ó jẹ́ four plus three i, ó ní kí n ṣe kí ni o? Express four plus three i in polar form. Láti ṣe bẹ́ẹ̀ kò le rárá. Ẹ má gbàgbé polar form, òun náà ní kí ni o? R theta coordinate, àbí? Tí r mi jẹ́ kí ni o? R mi jẹ́ square root of a square plus b squared, tí theta mi dẹ̀ jẹ́ kí ni o? Arctan b divided by a. Ní polar form, r jẹ́ kí ni o? R six. Ẹ dẹ̀ má gbàgbé six yẹn jẹ́ cos theta plus i sin theta. Ó yá, ẹ já mú lọ́yọ̀ kọ̀ọ̀kan. Mo fẹ́ mọ r mi. Ẹ pé láti mọ r mi kò le rárá o. Ìtumọ̀ bíbá yìí náà ni pé eléyìí ló jẹ́ a mi, eléyìí ni b mi. Kò le rárá. Ajá sí pé r mi ó máa jẹ́ kí ni o? Square root of four squared plus three squared. Kí ni ó máa jẹ́ báwọn? Square root of 16 plus nine, square root of 25, yóò máa fún mi ní five. R mi ó máa jẹ́ five. So nínú ọ̀nà tẹ̀ fi ní dára yín láàmú nísìn ni pé ẹ má gbàgbé Pythagorean triple yín o. Ṣe pé Pythagorean triple náà ni pé kí ni o? Àwọn set nọ́mbà mẹ́ta kan tó jẹ́ pé wọ́n máa ń satisfy Pythagoras theorem. So ti yé báwọn nísìnyí báyìí, wọ́n fún mi ní three four. Ṣe pé mo ti mọ̀ pé náà Pythagorean theorem mi, tí bá ní three four, tí ó sì kẹta náà ní five. Ẹ láti bí Pythagorean triple, ẹ dẹ̀ lè mọ yọ àwọn ìpele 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 Pythagorean triple. Lára ẹ̀ náà ni pé mo lè multiply àwọn nọ́mbà yìí pẹ̀lú two, yóò mọ̀ fún mi ní six, eight, 10. Pythagorean triple kan ní o. Mo lè multiply pẹ̀lú four, 24, 32, 40. Pythagorean triple kan lòun náà. Mo bí a gbọ́ àlàyé yẹn yé báyẹn. Ó yá, àwa wà argument tí a mọ̀ sí theta. A mọ̀ pé theta mi jẹ́ kí ni? Arctan b over a. Ṣùgbọ́n ká lọ mọ̀ pé tá a bá fẹ́ ṣàṣìṣe, a gbọ́dọ̀ ṣe kí ni o? A gbọ́dọ̀ kọ́kọ́ yà ní Argand diagram náà. A gbọ́dọ̀ kọ́kọ́ yà ní Argand diagram náà. Sẹ́mọ̀dí ìdí tá a fi gbọ́dọ̀ yà ní Argand diagram náà ni pé kí ni o?
Ẹ rí i pé mo sọ pé r mi tó jẹ́ modulus, ó jẹ́ distance láti origin, ṣùgbọ́n direction láti positive horizontal, òun náà ní kí ni o? Òun là ń pè ní argument mi. So tí ajá sí pé nígbà mìíràn tí yóò bá wà ní first quadrant tàbí tí yóò bá wà níbi positive horizontal yẹn, tó ti yé wa, mo gbọ́dọ̀ mọ fi àwọn nǹkan kún. So ìgbà tá a máa ní òun náà ni pé báyà tí kan bá jẹ́ negative, báyà nísìn real part ó bá jẹ́ negative, tí imaginary náà bá jẹ́ negative, tàbí tí kan náà méjèèjì bá jẹ́ negative. Mo máa wọlé ó yẹ jẹ́ ká gbélé sí Argand diagram. Mo ní z mi jẹ́ kí ni o? Four plus three i. Ó yá, ṣe ń pélé yìí nìsín, tí n bá yà four mi rè o, three mi lélẹ́yìí o, àbí? Ṣe ń pé ẹ kí ló kọ rẹ̀? Ibo ní ọmọ wa báwọn ló ti yé? Ṣe ń pé z mi lélẹ́yìí báyìí, Argand diagram mi lélẹ́yìí, ẹ rí i pé positive axis náà lọ́wọ́ bíbá yìí náà ní theta wa, àbùkátà láti dára láàmú. Tó ti yé báwọn, ajá sí pé tan theta mi o, àbí kí n sọ pé theta mi o, kí ni ọmọ jẹ́ o? Arctan b over a. Eléyìí tó eléyìí ló wà nípò b nísìn, three divided by four. Kí dẹ̀ ní arctan three divided by four? Ẹ̀ pé three divided by four gan tẹ́lẹ̀ fún alára rẹ̀, tó ti yé, yóò mọ̀ fún mi ní kí ni o? 0.75. So yóò mọ̀ fún mi ní 0.75. Tẹ́ bá tẹ̀ síbi ẹ̀rọ ìṣirò yín, tẹ́ bá tẹ̀ síbi ẹ̀rọ ìṣirò yín, kí ni ó máa fún wa o? Ọ̀yà sáré ni tí ó tàn ẹ, kí ni tan 0.75 ó mọ̀ fún wa? Sáré ni tí ó tàn fún wa. Padà. So ẹ rí i pé tẹ́ bá ṣàkíyèsí tí no, arctan ni o, arctan ni ó jẹ́, inverse ẹ̀ ni ó jẹ́. Ṣùgbọ́n pẹ̀lú tí ọ̀jọ̀gbọ́n get me by theta wọn jẹ́ kí ni o? 36. So 36 degree point 52 seconds. Tẹ́ bá gbàgbé, ẹ rí i pé a ti ṣàlàyé bá ṣe lè gbé síbẹ̀. Tó bá dẹ̀ wù yẹn, lè gbé sí radian. Ẹ dẹ̀ má gbàgbé kí tá a bá fẹ́ gbé nǹkan kan sí radian, ẹ máa multiply pẹ̀lú kí ni o? Ẹ pi over 180. Ẹ máa multiply pẹ̀lú pi over 180. Ó yá, nísìnyí báyìí, ẹ kàn gbé lọ sí polar form ní. Ajá sí pé polar form yóò máa jẹ́ kí ni o? Ẹ r six cos theta plus I sin theta, cos theta plus I sin theta. So yẹ báwọn yà, mo lè ti mọ ìyẹn tí r mi jẹ́ o. Ẹ rí pé a jẹ́ five, àbí? Yóò jẹ́ cos kí lẹ́ni theta mi jẹ́ 36 degree point 52, then plus I sin 36 degree point 52. Fún àwa tí ó bá yẹ, jẹ́ ẹ lọ wo fídíò bí tí mo ti ṣàlàyé bí ẹ ṣe mọ gbé nǹkan lọ sí minutes àti seconds báyẹn. So eléyìí ni n tí èsì iṣẹ́ wa ó jẹ́. Bó ni irú ẹlẹ́ẹ̀kejì yẹn náà, bákan náà lẹ́ṣẹ̀ ṣe òyìnbó kàtà ẹ̀ kan jẹ́ mú eléyìí tó bá jẹ́ mọ́ bí negative kan, ká lè mọ̀ bá ṣe mọ̀ ṣe. Ó yẹ wo eléyìí nìsín. Mo ní z mi jẹ́ kí ni o? Minus three i minus three minus four i, minus three minus four i. Ó yá, ẹ má gbàgbé ṣe ń pé ní polar form, formula mi ní kí ni? R six r cos theta plus I sin theta. Tí r mi jẹ́ kí ni o? Square root of, ó yá, yóò mọ̀ di kí ni o? Minus three squared plus minus four squared, yóò máa jẹ́ nine plus 16. Ẹ rí i pé kí lóun náà jẹ́ o? Five ló jẹ́ o. Ṣùgbọ́n bí argument yẹn lẹ gbúdọ̀ farabalẹ̀ ṣe o. Z mi jẹ́ minus three minus four i, àbí? Ó yá, kápẹ́ ń báyà ṣe ń pé negative axis ní minus three yìí wà, minus three mi bíbà yìí ni ó wà o. So ti yé bá wọn, minus four ó dẹ̀ sì ṣe kí ni o? Yóò wà ń bíbà yìí. Ajá sí pé tí n bá ya Argand diagram mi, bíbà yìí ni z mi ó wà mo bó ti ń bá wọn, bíbà yìí ni z mi ó wà. Ẹ dẹ̀ mọ́ gbàgbé ipe tí ó mọ jẹ́ angle mi, òun náà ní kí ni o? Direction angle yẹn láti bí kí ni? Positive horizontal.
Á já sí pé láti bí báyìí sí bí báyìí, òun náà ní kíni o, òun ni ó jẹ́. Láti bí báyìí sí bí báyìí, òun náà ni yóò jẹ́. Á já sí pé ihun tí ó wà bí báyìí gangan, angle yìí gangan ni mo ti mọ̀. So lẹ́yìn tí n bá ti wá angle yìí tán, ihun tó láti bí báyìí sí bí báyìí yẹn ṣe ń pé angle 90 ní àbí 180? So ihun tí n bá wá bí báyìí, tí n bá rí bí báyìí, màá máa ro mọ́ bó ti ń bá. Ṣùgbọ́n ẹ jẹ́ kọ́kọ́ wá angle yìí ná. Ṣe ń pé angle yẹn, ká pé bá fi ṣe alpha. So tí bá ẹ má gbàgbé pé á já sí pé alpha mi ó máa jẹ́ arctan. Kí ni b mi báyìí? Minus four divided by minus three, minus four over minus three. Ṣe é pé kí ni wọ́n fún wa náà? Yóò máa fún wa ní arctan four over three náà. So tí yé mi bá, yóò máa jẹ́ arctan four over three. Tẹ́ bá dẹ̀ tẹ four over three yín sínú calculator, 1.333. So tí yé bá wọn. So tẹ́ bá tẹ̀ sínú èsì yín, ṣe é pé alpha mi sìn arctan 1.33. Ẹni tó bá ní calculator lọ́wọ́, ẹni tó bá ní calculator lọ́wọ́ tó tẹ arctan 1.33, yẹ gbé ọmọ fún ní kíni, 53 degree 8 seconds. Báyìí náà, ẹ rí i pé àti ṣàlàyé dáadáa. So ní ibẹ̀, eléyìí là ń pè ní kíni, eléyìí ni bí ẹ ṣe mọ̀ wá, eléyìí ni bí ẹ ṣe mọ̀ wá. Ṣùgbọ́n ẹ̀ ní dúró ń bẹ̀ báyìí. Nígbà jẹ́ pé alpha lélẹ́yìí, theta ni mo sì wá, torí mo mọ̀ pé argument mi, direction ní positive horizontal ni. Àti bíbá yìí sí bíbá yìí ló yẹ kó jẹ́, ṣùgbọ́n bíbá yìí nìkan ni mo mọ̀. Màá wá ṣe kí ni o? Màá máa ro mọ̀ sẹ́yìn pé lè jẹ́ 90, 180. So theta mi máa jẹ́ kí ni o? 53 degree plus 180 degree. Mo bí agbó àlàyé yẹ yékéyéké. So tí n bá rò papọ̀, yóò mọ̀ fún mi ní kí ni o? 233.8. So ti yé wa. Ó yá, ẹ wá kọ formula yẹn, mọ́ gbàgbé: R6, r cos theta plus I sin theta. R mi dẹ̀ sì jẹ́ kí ni? Five, àbí? Cos 233.8 plus I sin 233.8. So ti yé wa. So ìyẹn ni bẹ́ẹ̀ ṣe mọ̀ ṣe. Ọ̀dà, ta ló lè súré sọ nítorí yóò jẹ́ láì tiẹ̀ tí dára láàmú? Ẹ jẹ́ ká sáré ṣe ká tó bọ́ síbòmí. Z mi jẹ́ kí ni? Minus five plus two i. Ó yá, R mi, kí ni ó máa jẹ́? Square root of minus five squared plus two squared yóò máa jẹ́ kí ni o? Square root of 25 plus four yóò máa jẹ́ root 29. Ẹ bùkátà láti kọ̀ nǹkan ká lè fi èsì answer yín lẹ̀ sí ní kí ni o? So ní root 29 báyìí, ẹ lè fi èsì answer yín lẹ̀ ní root 29 báyìí. Mo bí a gbọ́ àlàyé yẹn yékéyéké. Ó yá, lẹ́yìn rẹ̀ wá nǹkan, màá find theta mi o. Ẹ dẹ̀ mọ̀ pé theta mi ó máa jẹ́ arctan y o b over a, yóò máa jẹ́ arctan two divided by minus five. Tí ẹ bá wọn tẹ bá wá arctan two divided by minus five yẹn, torí àkókò tàbí ẹ̀yin tẹ bá ní ẹ̀rọ ìṣirò lọ́wọ́, ẹ lè fi ṣe. Ẹ rí pé arctan two divided by three over five yẹn, in tí ó fún wa ní kí ni o? Ẹ máa wo ṣe pé ìta bá get mi báyìí, a lè dúró ń bẹ̀, torí mo ti mọ̀ wípé theta mi tó ti wà ṣe pé mo ti mọ̀ pé argument mi, direction ní positive horizontal ni. Tó ti bá mo ti mọ̀ pé direction ní positive horizontal ni. So ti wà, so á já sí pé tẹ bá wá, ẹ mọ̀ pé ẹyin tí ó wà ní Argand diagram lélẹ̀ báyìí, mo ní negative five, negative five. Ẹ pé negative five wà ń bí báyìí, two, ká pé two wà ń bí báyìí. Sẹ́yìn pé Argand diagram mi lélẹ̀ báyìí, ibi báyìí ni mo mọ̀, ṣùgbọ́n àti bí báyìí lọ́yẹ̀ kí n ṣe kí ni o, lọ́yẹ̀ kí n ti wá. Ibi báyìí ni mo mọ̀, angle bí báyìí ni mo mọ̀, alpha. Á já sí pé tí n bá ṣe léyìí báyìí, àti bí báyìí sí bí báyìí, mo ti mọ̀ pé 180 ni ó jẹ́. Ṣe ìpá ti bí báyìí ní tí mo ń gbìyànjú láti sọ, ibi báyìí ni mo fẹ́ wá, láti bí báyìí sí bí báyìí ni mo fẹ́ wá, ṣùgbọ́n bí báyìí ni angle tí mo wá. Mo gbọ́dọ̀ máa ní mo ti mọ̀ pé àti bí báyìí sí bí báyìí, kí ni ó mọ̀ fún mi? 180 degree. Á já sí pé tí bá get bí báyìí, màá máa ṣe kí ni o? Màá máa yọ one, màá máa yọ kó nu 180 degree, màá máa yọ kó nínú 180 degree. Ẹ pé tẹ bá tẹ calculator yín, tẹ dẹ̀ yọ kó nu 180 degree, ẹ mọ̀ get kí ni o? 158.12. Àwọn tá a bá ní ẹ̀rọ Tó ń ṣe, a lè gbìyànjú láti fi ṣe kíni o, a lè fi gbìyànjú láti fi yẹ̀ wò. So tí ẹ wá kọ z six r six r cos theta plus i sin theta. R mi mo lè filẹ̀ ní root 29, yóò máa jẹ́ root 29 cos 158.12 plus i sin 158.12 degree. Mo bí agbára yẹn yé. So káwá mọ̀ ọ̀nà tó yá tá a lè mọ gba kọ complex polar form complex number náà ní pé kí n sọ pé r, tí wọ́n kọ r báyìí, so tí ń bá wọn tí wọ́n á kọ theta sí báyìí, ìtumọ̀ náà ni pé modulus yẹn ni àti argument. So modulus yẹn, then argument rẹ̀. So tí ajá sí pé tí wọ́n bá kọ 300 degree, so tí ní tí wọ́n ń gbà lérò ní agbọ́n níbẹ̀ yẹn náà ni pé kí ni o, eléyìí ó jẹ́ kí ni o, three cos 300 plus i sin 300 degree. Mo bí agbó àlàyé tí ibẹ̀ yẹn jẹ́, òun náà ni pé ní standard form tí a mọ̀ sí rectangular form, z mi máa jẹ́ a plus bi. So tí mi bá wọn ní polar form ńkọ́, yóò máa jẹ́ kí ni o, six r cos theta, àbí, plus i sin theta. Ọ̀nà mìíràn náà ni pé kẹ́kọ̀ọ́ báyìí, ẹ ṣe pé mo lè kọ́ báyìí, r theta. So tí modulus yẹn máa wà níta, tí argument yẹn máa wà níta, tí r yẹn máa jẹ́ kí ni o, square root of a square plus b square. Tí theta mi máa jẹ́ kí ni o, arctan b divided by a, arctan b divided by a. Ìjẹ́ tí lèyìn bá yé wa, tá a bá gbọ́ yé torí àkókò ọ̀yà, ọ̀jọ̀gbọ́n fẹ́ mọ ṣàlàyé ní tí a ń pè ní Euler form. Ẹ pé mo ní form oríṣiríṣi lọ́wọ́ àwọn a ti mọ̀ bá a ṣe lè mọ gbé nǹkan lọ sí rectangular form o. So tí yé bá a ti mọ̀ bá a ṣe lè mọ gbé láti rectangular form sí polar form, bó la ṣe lè gbé lọ sí exponential form, exponential form of a complex number. So tí nínú àwọn ìwé mìíràn, wọ́n máa ń pè ní kí ni? Euler form, Euler form. Ẹ má gbàgbé, Euler náà ni pé yí yẹn gangan ni là máa ń pè ní Euler number. So tí ọ̀jọ̀gbọ́n ní ọ̀nà mìíràn wà tá a lè mọ gbàgbé complex number wa. So tí yé bá wọn, so ọ̀nà òun náà lélẹ̀ yìí o. Ẹ rí i pé tẹ̀ bá gbàgbé, ní ọ̀nà wà tá a lè gbà máa gbé àwọn function wa sí agbọ́nrin power series. Tó ti yé bá wọn, ẹ̀ pé e raised by x yìí ń sìn, mo ti ṣàlàyé fún wa nínú àwọn fẹ́ràn tẹ̀yìn pé a lè gbé lọ sí Maclaurin series. Ní Maclaurin series, ẹ̀ pé e raised by x ó dọ́gba pẹ̀lú kí ni? One plus x plus x over two factorial plus x raised by three over three factorial plus x raised by four over four factorial plus dot dot dot. So ti yé bá wọn. Then sin x mi bákan náà ẹ̀wẹ̀, òun náà ní kí ni o? X minus x cube, ẹ mọ̀ pé odd function lòun, then plus x raised by five over five factorial minus x raised by seven over seven factorial plus x raised by nine over nine factorial plus dot dot dot. So agbọ́n tá mechanism tá a fi máa ń gbé àwọn irú function yìí sí power series, àwọn ní kí ni o? Òun là ń pè ní Maclaurin series. Àrí Taylor series náà bákan náà. Ẹ má gbàgbé cos, ẹ̀ pé mo ní ká ha sórí ńgbà yẹn, òun náà ní one minus x squared over two factorial plus x raised by four over four factorial minus x raised by six over six factorial plus dot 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 dot. So tí báwọn, ẹ gbìyànjú láti gbé sí agbárí. So ìgbà tá a ti mọ̀ pé series e raised by x mi ipò jẹ́ ẹ́ eléyìí, so tí èmi báwọn, ọ̀yà bó ní e raised by i theta ńkọ́? Ẹ máa gbọ́, mo ti mọ̀ pé e raised by x mi, tá a bá gbàgbé, like one plus x plus x squared over two factorial plus x raised by three over three factorial plus dot dot dot. Ẹ jẹ́ sí pé e raised by i theta mi, gẹ́gẹ́ bí àpèjúwe, ọ̀jọ̀gbọ́n fẹ́ gbé formula yẹn yọ ni o. E raised by i theta mi sì yọmọ jẹ́ kí ni? Ajá sí pé tí bá three x, máa gbé kí ni sí o? I theta. Yọmọ jẹ́ one plus i theta plus i theta squared over two factorial plus i theta raised by three over three factorial plus dot dot dot. Ẹ pé tá a bá ṣe síwájú sí, ilé ọmọ jẹ́ one plus i theta minus theta square over two factorial. So yé mi bó ṣe jẹ́ minus theta square, torí mo ti mọ̀ pé i square mi minus one ni. Theta square times minus one yóò mọ̀ fún mi báyìí. Ẹ dẹ̀ mọ́ gbàgbé pé i raised by three, ṣe pé i raised by three yóò mọ̀ jẹ́ i square times i, I square mi dẹ̀ jẹ́ minus one, minus one times i yóò máa jẹ́ minus i. Ẹ jẹ́ kí lè máa jẹ́ minus i theta raised power three plus three factorial plus dot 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 dot. So ti mọ̀, ẹ jẹ́ kí a gbé báyìí. So ọ̀yà omi ìpè tó wáyé pé kún pé mẹ́rin sẹ́yìn pé ẹ kó pé mẹ́rin gan tẹ́lẹ̀ táyé pé mo ṣe pé mẹ́rin sẹ́yìn pé lè máa jẹ́ i theta raised power four over four factorial. Kí dẹ̀ ní i theta raised power four? Sẹ́yìn pé i square square minus one times minus one yóò jẹ́ one. Á já sí pé lè máa jẹ́ theta raised power four over four factorial. Ẹgbẹ́ tí n bá tún eléyìí kọ ní ìsìn, sẹ́yìn pé yóò máa jẹ́ one plus i theta zero ni, then minus theta squared divided by two factorial plus i theta cube over three factorial plus theta four raised power four factorial plus dot dot dot. Ó yá, ẹ jẹ́ ń gba aṣọ lára àbí kí n collect like terms mi. Èyí tó jẹ́ real part mi, ẹ jẹ́ kún ọjọ́ sẹ́yìn pé real part mi nílé èyí tí ò ní i. Real part mi lélẹ́yìí o, real part mi lélẹ́yìí, òun ni one plus one minus theta squared over two factorial plus theta raised power four over four factorial, àbí? Ọ̀yẹ́ èyí tó ní i ńkọ́? Ẹ̀yẹ jẹ́ ń gbé jáde àwọn rè theta, àbí arákùnrin? So á já sí pé yóò jẹ́ theta, àbí, plus theta cube over three factorial. Láì tí láì jàtàrí tí ó kù lẹ́yìn rẹ̀, òun náà ní kíni o? Plus no, minus lè yóò jẹ́. Á já sí pé a ti ṣe, ok, minus náà. So minus theta then plus theta raised power five over five factorial. Kí lẹ ṣàkíyèsí? Ẹ rí i pé lè ṣe kí ni o? Ó ń jọ ìta wá ní Maclaurin series cos mi báyìí. Eléyìí ó máa jẹ́ kí ni o? Cos theta then plus i. Eléyìí ń jọ kí ni o? Sin theta. So ti yé báwọn. So á já sí pé tí wọ́n bá fẹ́ ká gbé nǹkan lọ sí Euler form, ìtumọ̀ tí wọ́n jọ̀gbọ́n sọ ẹ̀hàn pé léyìí i theta lélẹ́yìí, kí léyìí dẹ̀ ń jọ ṣe pé z mi gan tẹ́lẹ̀ tẹ́lẹ̀, òun náà ní r cos theta plus i sin theta. Mo dẹ̀ ti mọ̀ pé léyìí jẹ́ kí ni o? E raised by i theta. Á já sí pé léyìí ó máa jẹ́ e i theta. Nítorí ọgbọ́n ń gbìyànjú láti sọ nìyẹn. So mo lè kọ́ tẹ́ bá kọ́ síbẹ̀ yẹn, òun náà là ń pè ní kí ni o? Òun là ń pè ní Euler form, là ń pè ní Euler form. Á já sí pé tẹ́ bá ṣe tán nísìnyí, ká pé máa get r mi pọ̀ jẹ́ five, theta mi jẹ́ kí ni o? Pi over three. Ẹ̀ ní Euler form yóò máa jẹ́ kí ni o? Five e raised power pi over three. Eléyìí ní Euler form. Láti Euler form, mo dẹ̀ lè gbé lọ sí kí ni o? Polar form náà. Ṣe pé polar form yóò máa jẹ́ five cos pi over three then plus i sin pi divided by three, plus i sin pi divided by three. So eléyìí òun náà ni àlàyé eléyìí tí ọ̀jọ̀gbọ́n ń gbìyànjú láti ṣe. Ìjẹ́ tí lè bá yé wa, tá a sì ti mọ ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta eléyìí tá a lè mọ gbà máa ṣe kí ni o, mọ kọ complex number, ọ̀jọ̀gbọ́n wá fẹ́ ṣàlàyé nǹkan mìíràn. Ẹ rí i pé mo ti mọ̀ ipe e raised power i theta mi, ṣe pé ní Euler form, ó ń dọ́gba pẹ̀lú kí ni o? Cos theta plus i sin theta. So tí èmi bá wọn. So á já sí pé tí n bá replace theta mi pẹ̀lú i theta, ṣe pé theta mi pẹ̀lú i theta, òun náà ni pé kí ni? E raised power minus i theta ń sìn. Ibi tí n bá ti rí cos theta tẹ́lẹ̀, kí ni ó máa wà bẹ́ẹ̀ nísìn? Minus theta. So tí bá wọn gbọ́ yẹ pé mo ń járọ theta pẹ̀lú minus theta ni, eléyìí máa jẹ́ cos minus theta adé then plus i sin minus theta. Ẹ dẹ̀ mọ́ gbàgbé, cos minus theta ń sìn, ó lè jẹ́ cos theta para sáàmọ́dí, torí mo ti mọ̀ pé cos mi even function ni o. Ẹ dẹ̀ mọ́ gbàgbé, even function mi, òfin náà ni pé f of x mi yóò mọ dọ́gba pẹ̀lú kí ni o? F of negative x. Á já sí pé ń gbòye pé cos mi even ni, cos minus theta ó mọ̀ fún mi ní cos theta. So ti eléyìí tó jẹ́ ọdún sí, mo ti mọ̀ pé f of minus x òun mọ̀ dọ́gba pẹ̀lú kí ni o? Minus f of x. So ti yé báwọn. So á já sí pé ó máa jẹ́ kí ni o? Minus sin theta. Mo bó yé mi báwọn. So minus i sin theta. So òun ni minus i sin theta. So òun náà ní nísìnyí báyìí pé tí bá ní e raised power i theta mi, ṣe pé yóò máa jẹ́ kí ni o? Cos theta plus i sin theta. Á já sí pé tó wáyé pé negative theta ni, yóò máa jẹ́ kí ni o? Cos theta minus i sin theta. Láti bí bàyà tún lè máa wọn òfin yọ. Ṣe pé ká pé n bá subtract méjèèjì ní ìsìn, eléyìí máa jẹ́ e raised power i theta minus e raised power minus i theta, àbí? Eléyìí yóò jẹ́ zero, àbí? Eléyìí máa jẹ́ kí ni o? Two i sin theta.
Á já sí pé sin theta mi, mo lè fi subject of the formula, yóò máa jẹ́ e raised power i theta minus e raised power minus i theta divided by what? Divided by two i. Bẹ́ẹ̀ bó ní ká pé ń bá plus ńkọ́? Ká pé z minus, mo rò wọ́n papọ̀ ni. Ẹ̀ṣẹ̀ ìpínlẹ̀ ọmọ jẹ́ kí ni o? Two e raised power i theta, no, irọ́, e raised power i theta plus e raised power minus i theta, two cos theta, ilé yóò jẹ́ zero. Á já sí pé cos theta mi ọmọ jẹ́ kí ni o? Ei theta plus e raised power minus i theta divided by two. Ẹ dákun, gbogbo àwọn òfin yìí, òun náà ni ó dáa ká dì mọ́wọ́ o. So gbogbo àwọn òfin yìí, òun náà ni ó dáa ká dì mọ́wọ́, torí àkókò ti lọ. So Zoom wa yóò kú ní ìṣẹ́jú kan sísìn. Kí la kọ́ lónìí? Òun náà ni pé yàtọ̀ sí rectangular form tá a mọ̀ tí ń ṣe x plus iy, a tún lè gbé nọ́mbà lọ sí polar form. Ní polar form, yóò máa jẹ́ r cos theta plus i sin theta. So tí r mi jẹ́ modulus ẹ̀ tí ń ṣe kí ni o? Square root of x square plus y square, tí theta mi tó jẹ́ argument arctan y over x. A dẹ̀ sọ fún wa pé lè jẹ́ polar form. Ní Euler form náà, òun náà ní kí ni o? Z mi máa jẹ́ r e raised power i theta. Àti mọ̀ ipe e i theta mi ó ń dọ́gba pẹ̀lú cos theta plus i sin theta. E raised power minus i theta pẹ̀lú ó ń dọ́gba pẹ̀lú cos theta minus i sin theta. A dẹ̀ tún fa òfin méjì kan yọ. Òun náà ni pé cos theta mi o yóò mọ jẹ́ ìròpọ̀ i theta àti i minus theta over two. So cos theta gẹ́gẹ́ bí àpèjúwe, ìyọkúrò wọn, so tí yé bá wọn, over what? Sin theta lè over minus two i. So eléyìí ni ibi tí a ti mọ dúró sí pẹ̀lú ògo Ọlọ́run bá. So ní ọ̀sẹ̀ tó ń bọ̀, so a bọ̀ sí frame program eléyìí tó kàn, ibi tọ́jọ̀gbọ́n ti fẹ́ mọ ṣàlàyé àwọn De Moivre's theorem. So a dẹ̀ mọ lo gbogbo àwọn tí a ti kọ́ mi báyìí. Mímọ̀ báyìí nìkan ní ìbéèrè kan àbí ìbéèrè mìíràn. So ìgbà tí ò sí béèrè, tí a fi máa pàdé yín ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ ṣé púpọ̀.